Ọ̀gá tẹ́lẹ̀ fún iléeṣẹ́ arìnrìn-àjò tí ayé ń kígbe pé Boko Haram pa, ilé ìtura ló kù sí làbújá, ọlọ́pàá. Lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún 2025 yìí, òkìkí kàn pé ọ̀gá pátá tẹ́lẹ̀ fún iléeṣẹ́ tó ń rí sí ìwọlé-jáde àwọn arìnrìn-àjò ní Nàìjíríà, Immigration, ìyẹn David Parradang, ti bọ́ sọ́wọ́ ajínigbé, wọ́n sì ti pa á. Bí ìròyìn ikú náà ṣe ń gbòde ni àwọn kan ti ń gbé e kiri. Èyí ló ń lọ lọ́wọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà làbújá fi tan ìmọ́lẹ̀ sí ikú olóògbé náà lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó ti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wá ṣe wí, wọ́n ní olóògbé Parradang gba yàrá òtẹ́ẹ̀lì kan tó wà lágbègbè Area 3 Junction lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2025. Aago 12 ọ̀sán ọjọ́ náà ló wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes rẹ̀ dé òtẹ́ẹ̀lì náà. Ẹgbẹ̀rún 22 náírà ni wọ́n ló san fún yàrá ọ̀hún. Àtẹ̀jáde tí alūkkóró ọlọ́pàá fún ìlú Àbújá, Josephine Adeh, buwọ́ lù tẹ̀síwájú pé kò pẹ́ tí Parradang wọ yàrá rẹ̀ ní àlejò obìnrin kan wá kí i. Kò pẹ́ tó wọlé sí yàrá rẹ̀ ló ní kí òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà bá òun mú àlejò obìnrin tó ń béèrè òun wá sí yàrá. Àlejò obìnrin náà sì kúrò ní òtẹ́ẹ̀lì yìí ní nǹkan bíi aago 4 ọ̀sán ọjọ́ náà. Ọ̀gbẹ́ni Parradang kò jáde ní yàrá náà lẹ́yìn tí obìnrin yìí lọ tán. Nígbà tó di nǹkan bíi aago 4 ìdájí ọjọ́ kejì, ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ sójà tọpasẹ̀ rẹ̀ dé òtẹ́ẹ̀lì náà láti béèrè àlàáfíà rẹ̀. Ọ̀rẹ́ náà pẹ̀lú òṣìṣẹ́ tó ń gbàlejò lọ́tẹ̀ẹ̀lì ni wọ́n jọ lọ sí yàrá Parradang. Níbẹ̀ ni wọ́n sì ti bá a tó ti kú sórí àga tó jókòó sí. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde àwọn ọlọ́pàá ní ìlú Àbújá ṣàlàyé nípa ikú náà. Wọ́n ní ìròyìn òfegè ni èyí tó ń sọ pé àwọn kan ló jí olóògbé Parradang gbé tí wọ́n sì pa á. Kí ẹnikẹ́ni má ṣe gba ìròyìn náà gbọ́. Àgọ́ ọlọ́pàá Durumi tí wọ́n kọ́kọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó létí gbé ìgbésẹ̀ nípa bí wọn kò ṣe fààyè gba ìrìn tí kò nídìí lágbègbè ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ya fọ́tò ohun tí wọ́n rí, wọ́n sì mú àwọn ẹ̀rí tí wọ́n nílò lọ. Bákan náà ni wọ́n gbé òkú olóògbé David Parradang lọ sí ọsibítù ìjọba àpapọ̀ tó wà làbújá láti ṣe ètò gbogbo tó yẹ. Àwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà sì ran ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí wọn. Ọlálérè Ọ̀sìn ló ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.